Èyí ti bẹ́yìn yọ ọmọ Yorùbá. Ah ah, tó báyìí tó báyìí ni àwọn Ifá Council wọ́n sue Ogun State Government sí kóòtù wípé wọn ò fún wọn ní right wọn láti bury òkú bàbá Awùjalẹ̀. Ogun State Government náà dẹ̀ dá wọn lóhùn wípé àwọn ti ready, wọ́n dẹ̀ ti prepare for legal battle pẹ̀lú Ifá Council. Ó ní ẹ̀ Ogun State Government láwọn ti ready láti bá Ifá Council ja ogun, tó já sí wípé ìjọba àti ìṣẹ̀ṣe wọ́n ti wá foríkorí báyìí. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin mùsùlùmí, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ hàn, you are doing well. Ṣe báwọn nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ̀? Mo mọ̀ wípé gbogbo yín báyìí ẹ máa jó jàgídídòdò, inú yín á máa dùn wípé Ọlọ́run ti gbà fún yín, àbí wípé nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo kí yín kó oríire, ẹ̀yin ọmọ Ogun State. Láìpẹ́ láì jìnnà, ìran Saudi lẹ́ ó mọ jẹ́ o. Kò wá ní sí nǹkan tí ó mọ jẹ́ ọba mọ́ ní Ogun State. Emir lẹ́ mọ jẹ́. You are doing well, Ogun State, congratulations, ẹ kú oríire o. Ṣùgbọ́n before then, wàá bá mi wo fídíò ìkó gbọ́.
Oshugbos that are going out to threaten people, they have no such function, culturally and otherwise. They are just embarrassing people. They have no such right, traditional or otherwise. And it's about time we must put them in
Jọba ayé, ó lè yan Ọlọ́run ló lọ jọba ayé. Tó bá ti jọba ayé, mo ti ṣetán láti ṣe kíni, láti sáwó nìyẹn, láti ṣe, láti bọ̀rìṣà, láti dòṣà. Ọ̀fáàn ni kéèyàn jọba ayé kó sọ pé òun ní bọ̀rìṣà. Adé tó gbé sórí àfọ ẹ lórí. Nǹkan tó kàn ń dùn mí lọ́rọ̀ Yorùbá, ẹ bèrè pé kí nìkan náà?
Kí ni nǹkan náà?
Ifá ò yan ènìyàn mọ́, owó ló yan ènìyàn. Ọba tí Ifá yàn, tó jẹ́ pé Ifá ló yàn, wọ́n á ní kó lọ bọ̀rìṣà, lòun ò ṣe, ikú máa pa lójijì. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé owó ló yàn síbẹ̀. Ilé tí a bá fèrú kọ́kọ́. Ẹ̀sìn bí àwọn ọba náà kidnap ṣeré. Ní ayé ìgbà tí ọba sì ń jẹ́ ọba, wọ́n bí ẹnìkan tó lè lọ kidnap ọba. Ẹ́ ẹ dẹ̀ fẹ́ bà gbogbo àṣà Yorùbá jẹ́, ẹ fẹ́ fọ́ gbogbo kan Yorùbá lójú. Tó bá wọn kó fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, jókòó díẹ̀. Tó bá wọn kó fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, kò sí nǹkan tó pa ẹ́ pọ̀ mọ́ ayé. Bí Jésù sọ pé ìjọba mi ò kí ṣe kí ni, kò kí ṣe táyé. Tó bá wọn kó o lè bọ̀rìṣà, má jọba. Tó bá wọn kó o lè sáwó, má jọba. Inú ìlànà ìṣẹ̀ṣe, torí nígbà tí mo post kíní yẹn, tí mo bẹ̀rẹ̀ sí sọ fáwọn ènìyàn, àwọn dìde nìkan kọ sí kìfẹ́ pé àṣà ọba it's not ìṣẹ̀ṣe, it's a culture. Àwọn dìde rẹ̀, níbo ni culture ti jáde? Ìṣẹ́nu ìṣẹ̀ṣe ni culture ti jáde. Kí ló pè ní culture? The meaning of culture is àṣà àti ìṣe ilẹ̀ ìbílẹ̀ wa. Àṣà àti ìṣe ilẹ̀ bí wulẹ̀ wa ni pé ká jọba, ká dé adé, bọ́ba wọ ìpèbí. Kí ló fẹ́ lọ ṣe ní ìpèbí? Ṣé Ọlọ́run ló fẹ́ lọ bá pàdé bẹ̀? Òòṣà ló fẹ́ lọ bá pàdé? Ó fẹ́ lọ jẹ bọ ni? Ó fẹ́ lọ gbé nǹkan sínú ni? Ó wá gbé adé ìbílẹ̀ sórí, ó wá ń claim holy, ó ń claim Christian, ó claim Muslim, ó di àmúlùmálà, ó fẹ́ máa bobo líbà àwọn ènìyàn. No, ẹ má bàa yá ọmọ jẹ́, torí odò tó bá gbàgbé orísun máa ṣe kí ni?
Ó máa gbẹ.
Ẹ ò tí ì pọ̀ lẹ́ẹ̀kan, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà ń bí, mo ní ẹ lọ bèrè lọ́wọ́ àwọn awo tó dé yín ládé wípé kí lè túmọ̀ odù yìí, kí lè túmọ̀ kíní tó máa wà níwájú adé yìí, kí ni mí ni ẹ̀ pé kó sọ fún yín. Ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ jọba, tó bá jẹ́ mọ̀ pé mùsùlùmí òdodo ni ẹ́, tó bá ti gbé, ìwọ tó bá ti jẹ́ mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì, tó bá ti gbé irú adé ilé sórí àbí adé ìṣẹ̀ǹbáyé, abọ̀rìṣà ni ẹ́. Ọ̀nà tí Kìrìsìtẹ́nì lè gbàjọba òun ni kí Kìrìsìtẹ́nì lọ kírètì ìlú titi ẹ̀, torí mo rí pé àwọn dìdìrìn kan comment ní comment nígbà tí mo post, nígbà tí mo béèrè question yẹn wípé sódà kí Kìrìsìtẹ́nì máa jọba, wọ́n sì bí Dáfídì jọba.
Dáfídì ò kì í ṣe ọba ìlú, ó create ìlú ni. Wọ́n ń pè ìlú yẹn ní ìlú yẹn, wọ́n pè ní ìlú Jébùsì. Ìgbà tí wọ́n fi Dáfídì jẹ ọba ìlú kan ní Hebroni, òrìṣà ló gbọ́ ń bẹ̀. Tó bá fẹ́ lọ sójú ogun, ó máa sọ pé kóun ló bá wọn mú ẹfódù wá, ló máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ọba Sọ́ọ̀lù, ọba tí Sọ́ọ̀lù kọ́kọ́ jẹ ní ilẹ̀ Ísírẹ́lì, Ọlọ́run, inú Ọlọ́run ò dùn sí, according to the Bible.
Lẹ́tìkẹ́. The Ogun State government on Monday said it is unshaken by threat of legal action from any group or individual challenging the burial of the Awujale and paramount ruler of Ijebu land, Oba Sikiru Kayode Adetona, which was conducted in line with Islamic rites. The Attorney General and Commissioner for Justice, Mr. Shina Ogungbade San, was reacting to the threat by the International Council for Ifa Religion to take legal actions against the government and the family of the late Oba Adetona over violations of traditional burial rites. Ogungbade said that while it will be a sheer waste of time and resources for anyone to institute legal action against the government over Awujale's burial according to his religious beliefs, it is still within the ambit of the law to hold the government accountable through judicial process. Nǹkan tí wọ́n sọ ń sìn ni wípé àwọn International Council for Ifa Religion, wọ́n gbé ìjọba Ogun State àti family bàbá Awùjalẹ̀, wọ́n ti gbé wọn lọ sí court wípé wọ́n jẹ́ kí wọ́n perform right wọn lórí òkú àti sin bàbá Awùjalẹ̀ èyí tó ń jà rìnrìn lọ́wọ́. Ṣe ráyé ṣé ti rí? Ìwọ tó bá wo fídíò tí mo ṣe lánàá lórí YouTube bẹ́ẹ̀, wàá rí i pé mo mẹ́mẹ́sàn wípé àwọn afọbajẹ, àwọn ọba àti àwọn ìjọba, àwọn ni problem tó ogun tó ń ja ilẹ̀ Yorùbá. Àwọn gangan ni problem wa, kò tún sí nǹkan mímọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, torí lọ́kọ̀ọ̀kan náà, kí ló kan ìjọba nínú ìṣẹ̀ṣe à ń jọba? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ibi tí ẹ̀yin governors, ẹ̀yin ìjọba, ẹ̀yin government, tí ẹ bá báyé ilẹ̀ Yorùbá jẹ́ dé, ṣe bẹ́ẹ̀ ti báyé Nàìjíríà jẹ́ dé débi tẹ́ ẹ bá jẹ́ dé nísìn. Ibi tẹ́ ẹ bá ba ilẹ̀ Yorùbá jẹ́ dé, àjọṣojú gbogbo wa. Kẹ́ẹ̀dẹ̀ máa wá wo gbogbo wọn tó jẹ́ governor, minister, tó rí councillor àti president, wọ́n ṣògùn kú. Ẹgbẹ̀dí olóògùn ni wọn, kò sí nǹkan táwọn tí ìfẹ́nu wọn gbé tán nídìí òòṣà bọ́n ṣe ń wò wọ́n yẹn. Olóńdè sísín ìgbàdí gbogbo ẹ̀, àìmọye tó ní òrìṣà nínú kọ́lọ́fín tó ń bọ. Àwọn ẹni ègbé ló pọ̀jù nínú government. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín wùwọ́ máa lè nílẹ̀ Yorùbá ganan? Kí ló kan ìjọba? Kí ló kan government nínú tradition ìlú? Kí ló kàn yín? Ìyẹn ni tìjọba. Now, nínú fídíò tí mo gbé wọlé tí ọba Solomon sọ, ǹjẹ́ ẹ rí àwọn ọ̀rọ̀ point kan mú jáde ńbẹ̀? Ọba Solomon jẹ́ kó yé wa wípé ìwọ tó bá jẹ́ onígbàgbọ́ pọ́nbélé tí ò fẹ́ kí nǹkan kan kó tamper pẹ̀lú ìgbàgbọ́ ẹ títí dọjọ́ tó máa fi sùn, ìwọ tó bá jẹ́ mùsùlùmí pọ́nbélé tí ò ready láti jẹ́ kí nǹkan yingi nínú ìgbàgbọ́ ẹ nínú Islam, kí ló ń wá? Kí ló ń wádìí? Kí ló ń lọ wájú rá lọ ṣe pé ó fẹ́ jọba? Kí ló kàn ẹ́? Torí pé nǹkan ayé lọ́ba jíjẹ. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, nǹkan ayé ni. Kí náà ń pe Satan? Aládé ayé. Nǹkan ayé ni. Kò sí orílẹ̀-èdè tó bá ti rí tán ti ń practice monarchical government, tó jẹ́ wípé wọ́n ń jẹ ọba ní ìlú yẹn, tí wọ́n recognize king, king, queen, kò sí ni. Yálà dúdú, funfun, green, yellow, be it any tribe nínú ayé, wọ́n ní tradition, nǹkan àṣírí ni, nǹkan kọ́lọ́fín wà ń bẹ̀ kó tó jọba. Kò sí ìlú náà tí ò sí àbí tribe. Ṣùgbọ́n ẹ̀yin oníṣẹ̀ṣe, mo rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ṣe wà náà láì tẹ́ ń ṣàlàyé. Ṣé rí gbogbo àwọn àlàyé tẹ́ ń ṣe yẹn is good. Tí ò bá wá mú action dání, àlàyé yín ò lọ bí kankan. Ṣé a mọ̀ wípé àwọn mùsùlùmí báyìí, wọ́n ti rìn yín sí òhò, wọ́n ti fẹ́ yín sí afẹ́fẹ́, wọ́n ti gbé yín sórí igbá báyìí, wọ́n fẹ́ yín fúu wípé ẹ má dá wọn lóhùn, irọ́ ni wọ́n ń pa, wọ́n kàn halẹ̀ mọ́ àwọn èèyàn ni, wọn ò já mọ́ nǹkan kan. Kò sí nǹkan tó ń jẹ́wé, kò sí nǹkan tó ń dégbò, kò sí gbogbo nǹkan tẹ́ ń kó kiri, tẹ́ ń kó, tẹ́ ń sọ, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí àwọn yẹn ń sọ fún yín nìyẹn.
Ẹ̀yin lẹ máa wá jẹ́ kó yé everybody wa báyìí, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wa àti gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ bá mọ̀ pé wọ́n rìn yín ní òòrùn lọ́sàn gangan, gbogbo àgbáyé sì ń rí yín. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yà Yorùbá tẹ́ ẹ̀ fi ń ṣe ẹ̀sìn lọ́wọ́lọ́wọ́, wọ́n fi wá rẹ́rìn gbogbo ẹ̀yà tó kù nínú Nàìjíríà? Ẹ mọ̀ wípé wọ́n like wa lọ́wọ́lọ́wọ́, wọ́n fi wá ṣe ẹ̀sìn. Ẹ jẹ́ ká máa ṣẹ̀sìn yẹn lọ. Ìjọ wo ni wọ́n ti sọ pé wọ́n fẹ́ sin ọba Saudi tí wọ́n ránṣẹ́ sí ẹ̀yin ṣéyíkì? Maybe bóyá Sultan of Sokoto nìkan àtàwọn èèyàn ẹ̀ ní North. Mi tí ì rí kan ránṣẹ́ sí ẹ̀yin kankan pé wọ́n fẹ́ ṣe nǹkan kan nípa Islam ní Saudi, kan wá ránṣẹ́ sí ẹ̀yin sheik, ẹ̀yin kàkàkàkà ní ẹ̀sìn Islam nínú nílẹ̀ Yorùbá, kan ní kẹ́ wá join wọn. Mi ì rírí, kò sí fídíò yẹn. Ẹ̀yin lẹ ń sá eré àsápajúdé tẹ̀lé àwọn ará Saudi. Ẹ̀yin jẹ́jẹ́ wọn náà ṣẹ̀sìn wọn, ẹ̀yin lẹ lọ gba ẹ̀sìn wọn. Ẹ̀yin lẹ sọ wípé ẹ fẹ́ bá wọn tán, ẹ fẹ́ bá wọn ṣe. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé yín nínú ìwà àti ṣe wọn wípé àwọn ò mọ̀ yín rí, you can never be them, wípé ẹ̀sìn ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ ṣẹ̀sìn wọn kò make yín láti jẹ́ pé ẹ ti dára wọn. Nítorí ẹ̀ ló jẹ́ pé bẹ́ẹ̀ ṣe bí ọmọ Yorùbá àti Mùsùlùmí ṣe pọ̀ ṣúwà ní Saudi Arabia ń bẹ̀, ẹrú lẹ̀ ń ṣe ń bẹ̀, ọmọ ọ̀dọ̀ lẹ̀ ń ṣe. Wọn ò lè gbà kẹ́ fẹ́ wọn láya, wọn ò lè gbà kẹ́ fẹ́ wọn lọ́kọ, because ọmọ ẹrú náà rí yín sí. Ẹ̀yin tó jẹ́ pé ìran ọmọ aládé ni yín nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé, gbogbo ibikíbi tá a bá lọ, à ń gbé adé wa lọ. Ẹ wá ṣí adé orí yín dànù, ẹ wá sọra yín di ẹrú. Ah, èpèrè o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo níṣẹ̀ṣe ṣì ń wà, a fẹ́ mọ̀. Ṣùgbọ́n tí ò bá ti sí ìṣẹ̀ṣe mọ́, tí nǹkan kan ò bá ti ṣẹlẹ̀, tá à rí aṣọ, tá à rí nǹkan kan, á jẹ́ wípé òtítọ́ nìkan táwọn mùsùlùmí sọ, ẹ̀bù ló wà lẹ̀, kò sí nǹkan kan. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Tí nǹkan bá wà ń bẹ̀ lóòótọ́ tó jẹ́ pé ìṣẹ̀ṣe ṣì ń jẹ́ ìṣẹ̀ṣe jìjìjì ti tẹ́lẹ̀, ẹ do the needful. Ká ṣẹ̀ṣẹ̀ máa pariwo ẹ táwọn bá jẹ́ ká ṣe ẹ rituals, ẹ sacrifice tí ó yẹ ká ṣe, ètùtù lẹ́yìn ikú Awùjalẹ̀, ìní kan máa ṣẹlẹ̀. Nígbà tán dẹ̀ ni wọn ò gbà kẹ́ ṣe, ẹ sì fi sílẹ̀, kẹ́ jẹ́ kí nǹkan tán tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kán lè mọ̀ pé ìṣẹ̀ṣe ṣì wà. Ṣùgbọ́n tẹ bá wá mọ̀ pé kò sí ìṣẹ̀ṣe mọ́, pé irọ́ lẹ̀ ń pa, ẹ wá lè máa parọ́ yìí, kẹ́ máa pariwo lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣá, ìwọkíwọ tó o bá sọ wípé o jẹ́ mùsùlùmí pọ́nbélé, o sì jẹ́ onígbàgbọ́ pọ́nbélé, kí lòun sá eré àsápajúdé kò fẹ́ jọba? Ìjọ tó o ti mọ̀ tó ti ń sá eré àsápajúdé, tó ti gbé adé lé ẹ lórí, ṣe bó rí kíní nǹkan tí àlàyé tí ọba Solomon ṣe mẹ́yẹn tó o dé kíní yẹn sórí iṣẹ́, mọ̀ wípé kíní yẹn ó wà lára nǹkan tí Mufti Ìwó tó kọ́kọ́ gbé ogun tì àti Múríkì, gbogbo wọn àtolúwo bọ́. Olúwo sì ń dé adé yẹn di tomorrow. Olúwo òun dé adé olókun. Ṣẹ́ mọ̀ pé gbà tá à ń pariwo Yorùbá Nation lọ́dún náà lọ́hùn, nǹkan tó kọ́kọ́ fi tákù wà nìyẹn. Wọ́n nítorí kíní tó ń gbé síwájú adé tí gbogbo ọba ilẹ̀ Yorùbá máa ń gbé sórí, wípé ó symbolize kíni wa. Àwọn yẹn wá ní àwọn ò ṣe nǹkan ayé bọ́dẹ ní eléyìí. Olúwo sì ń dè tó já sí wípé ó gbà fún oníṣẹ̀ṣe kí wàá lẹ́jọ́ òfò. Gbogbo ọba tó bá pera ẹ ní Kìrìsìtẹ́nì pọ́nbélé, àbò pera ẹ ní mùsùlùmí òdodo, tó sì ń dé adé sórí, ìbáàjẹ́ adé ìṣẹ̀ǹbáyé, ìbáàjẹ́ adé tó fi lógò yẹn síbẹ̀, òun forí balẹ̀ fún oníṣẹ̀ṣe ni. How dare you láti bọ́ síta kó máa condemn wọn? How dare you? Ẹ̀yin oníṣẹ̀ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ ìṣẹ̀ṣe bàbá wa ní ayé ìgbà yẹn ó sì ń dún, ó sì ń jẹ́ original dìsín, ó yá, ẹ jẹ́ ká rí iṣẹ́ ọwọ́ yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti provoke yín, ẹ ṣe bí bàbá yín ṣe ń ṣe. Ẹnu kọ́ lẹ máa fi máa sọ wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ká jẹ́ kí gbogbo nǹkan tó fẹ́ rí ká rí. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà yẹn oníkálukú àmọ́ nǹkan tó ibi tó bá belong sí. Kò jù bẹ́ẹ̀. Ìyẹn nìkan kọ́, àwọn ọmọ Ondo, Ondo town kí tí o lóńdó ẹ o, wọ́n ti ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Àwọn ọmọ Ondo town, wọ́n ti gbogbo youth wọn, wọ́n pariwo síta bìbà. Wọ́n ní no more pain, kọ́ má pa wọ́n mọ́ ní Ondo. Ẹ má mú àwọn ọ̀dọ́, wọ́n ti mú, wọ́n ti di olóògùn olóró, oògùn olóró, oògùn olóró ni wọ́n mú kiri káàkiri ní Ondo. Gbogbo nǹkan burúkú burúkú tó ló ń ṣẹlẹ̀ lóńdó, wọ́n ti bọ́ síta o, wọ́n protest o, wọ́n láwọn ò fẹ́ mọ́. Ìyẹn ní Ondo town. Wá wo fídíò.
But we want to end killing in Ondo. The people they are killing now, some could be governor tomorrow, some could be an entrepreneur, some can even be a scholar.
That will develop this Ondo Kingdom and be useful to Nigeria. But once you terminate their life at the youthful age, they will not, the society, I mean Ondo Kingdom will miss the benefit of such people. So the whole town now say they are going to make peaceful rally to sensitize the people that no more bloodshed in Ondo Kingdom, no more killings in Ondo Kingdom. That is the essence of this mammoth crowd that you see there.
So I want to make an end to miscreants in Ondo Kingdom, killing our people, collecting our motorcycle, taking drugs in this kingdom. All the youth, both home and diaspora, we have decided that we want to put an end to it in Ondo Kingdom. We don't want killing again. When we are saying that the youth are the leadership of tomorrow, when the leadership of tomorrow is now. So why are we killing ourselves? So
local government chairman, the traditional institution to please stand up firmly this time and kick against crime in Ondo. We are begging them now.
Ṣó ti rí? Ṣó ti rí? Ìyẹn ti bẹ̀rẹ̀ lóńdó nìyẹn o. Ẹ̀yin Àkúrẹ́, kí lẹ̀ ń dúró dè? Torí every now and then làwọn aráabí máa wá ń ṣàlóyún. Ẹ̀yin náà lè ṣe irú eléyìí tí àwọn yìí ń ṣe yìí. Ká ẹ bọ́ síta, gbogbo yín lógúnlógún, gbogbo youth pátápátá, ká ẹ fira yín kọ́ governor Ayédatiwa lọ́rùn, ká ẹ fira yín kọ́ bàbá Déjì of Àkúrẹ́ àti gbogbo àwọn ọba kéékèèké tó wà lábẹ́ wọn àti baálẹ̀ àti gbogbo lóyè, kẹ́ fi wọn kọ́ wọn, kẹ́ fira yín kọ́ wọn lọ́rùn pé tí ẹni tẹ́ bá ti ṣẹlẹ̀ sí yín, àwọn ni wọ́n máa jẹgbà ẹ̀. Ẹ̀yin náà ẹ pariwo. Èkìtì, ẹ lè ṣe bẹ́ẹ̀. Gbogbo youth, mo ti sọ fún yín pé ikú gbogbo wa ti dàjọ kú, àwẹ̀ wa ti dàjọ gbà. Ẹ má dúró páwọn kan náà máa ní láti wá máa bọ́ síta kọ́ máa ṣe gbogbo kínní. Ẹ jẹ́ kí gbogbo wa, ibi tá a bá fit sí tá a lè ṣe, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká emulate àwọn youth wa lóńdó. Mo kí yín, ẹ̀yin èèyàn mi lóńdó, mo gbé fún yín. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Ara ìjà ilẹ̀ yìí, à ń defend ilẹ̀ Yorùbá, òun náà lẹ rí yẹn o. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn ti bọ́ síta, wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣe bí ìwà àtèmi náà rí ìlú tiẹ̀, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ìwọ náà lè kó àwọn èèyàn jọ nílùú tiẹ̀ náà. Majority àwa tá wà lókè òkúta rí gbogbo nǹkan tó ń lọ lódìlódì. Ẹ má kàn jẹ́ kó jẹ́ pé ká kàn máa wò lọ́ọ̀kan pé ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pé kinní kan, pé ẹ pè pàdé àpérò. Ṣe bí gbogbo wa pátápátá la ní group tá a dá nílùú wa: ọmọ ìlú mi group, ẹ Ondo group, Èkìtì group, kíní kan group, gbogbo group, Èkìtì group, Ondo group, kíní Ọ̀ṣun group, gbogbo group. Kí ni nǹkan gan tá à ń gbé ṣe? Àmọ́ pé majority yẹn máa ń dá sí àwọn many many things ní abẹnú tá a kì í rí. Ṣùgbọ́n lórí eléyìí fi security and some other good thing, ẹ̀yin náà ẹ̀ organize, ẹ̀ kó àwọn èèyàn jáde. Owó tẹ máa ná pọ̀ làwọn kò pàǹgbà tí ì ṣe èèyàn kan náà ní kó dáa. Ẹ máa ṣe àárí tá a bá rí fídíò àá gbé. Tí gbogbo nǹkan báyìí bá ń lọ, tó ń lọ, tó ń lọ, bó ṣe ṣẹlẹ̀ lóńdó, tó ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àwọn àgbààgbà wa mọ̀ wípé a ti jí, wípé àsọ lẹ́nu lásán, àṣẹrẹmọ́sẹ̀ aláṣẹrẹmọ́. Ẹ̀mí àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ lọ ṣọ́ra yín o. Àsìkò ti tó nísìnyí o. Ẹ má dúró dìgbà tẹ́ máa sún wa kan ògiri tá máa lé yín pàṣẹ. Ó ti ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ojú lásán lẹ fi wò ó. Ṣe rí government tẹgbójúlé, wọn ò ní lè gbà yín lẹ̀. Ẹ tí ìmọ̀ kan tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá ńlá opportunity ń bọ̀ fún àwọn ọmọ Yorùbá láti béèrè ikú tó pa bàbá ńlá bàbá wa lọ́wọ́ ẹ̀yàn ọba, baálẹ̀, àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá. Through this 2027 election, ó máa di gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ youth pátápátá, ẹ máa gbáradì. Àsìkò tá a fẹ́ béèrè ikú tó pa bàbá ńlá bàbá wa lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àyè yẹn máa ṣí sílẹ̀ ní this coming 2027 election. Ó máa di dundee, àyè yẹn máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ a máa get ready, ẹ bẹ̀rẹ̀ sí ní plan. Ìwọ àti ìwọ lóyìn máa rò pé 2027, 2025 làwọ̀ ó sì jìnnà. Tá a bá ti dé December àti wọ 2027, torí tá a bá ti wọnú 2026, nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2027 ó ti ń ṣẹlẹ̀ sí. Jòkó síbẹ̀, má ṣe ránu kọjá lọ tán. Jòkó síbẹ̀ o, kò má ṣe ránu kọjá lọ tán. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò owó èkókòkò, ìkan lára àwọn ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A ní ìtẹ̀síwájú ìran mi ni mo fẹ́. I love you. Kò jẹ́ dandan kó love mi padà. Mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi, mo nífẹ̀ẹ́ ìran mi. Wọn a máa pa mí bí ọtí ni. I love you ọ̀jẹ̀ nílé. Greatest Yorùbá land, great, greatest Yorùbá race, great o. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Bá mi pín fídíò kó dé gbogbo ibi tó yẹ kó dé fún gbogbo ọba ilẹ̀ Yorùbá àti baálé àti gbogbo àwọn political kíní wa. Bá mi ṣe ẹ̀kọ́ kan, ìyálọ́jà, ìyálájẹ́, ìyálóde, gbogbo àwọn olóyè, bá mi ṣe ẹ̀dọ́dọ̀ wọn. Gbogbo YouTube, bá mi pín débẹ̀. Má ro tiwa mi o, àbí àti ní mi níwà.
Subscribe to my YouTube channel, support my brand. Má máa bínú jù. Drop your comment. Má gbàgbé láti bá mi like. Bye for now.